Bóde ojúkòrò ìpojúkòrò jẹ́ bẹ́ẹ̀ wọ́n rán ọ sí. Bọ́ àyàn jẹ. Àbọ̀ rí nǹkan.
Màámi, mímọ̀ pé iná ní kí n wá pa.
Ẹ mọ̀ kémi wọ́n ní ọ̀rá gbà.
Ṣàánú mi màámi.
Ńgbà sì tí a mọ̀ kémi wọ́n ní ọ̀rá pa nǹkan.
Mo ti ṣe léwọ̀.
Ìwọ ò mọ̀ wípé àìmọṣẹ́ kọ́ ọmọ orogun ń ní mú torí bomi gbóná. Àìmọṣẹ́ kọ́ rẹ ń ní òwà rán ọ sọ́run àpàpàǹdodo báyìí o. Bẹ́ẹ̀ mo wí, wọ́n rán ọ sọ́mọ mi pé kó o lọ rèé pa. Ẹ wá títí ẹ rí torágbára yín ọ̀ka. Ẹ wá ṣèwádìí, wọ́n ní tágbára yín ò bá kọ́ mọ kẹ́ ẹ lọ rèé mú ìyá rẹ̀ yún èmi lọ́wọ́ á mú bọ̀n lọ́wọ́ á ń ṣe tọpasẹ̀ ilé mi kì ẹ kí wá tún wá ní mú ọ gbẹ̀ ọ̀ ń gbọ́n kí ló mú ọ tẹ́rù ń bọ̀ ọ̀ wá jíṣẹ́ tí wọ́n rán
Mi ò ń pàgbàlagbà.
ọ ìpá àgbàlagbà ń dáná n tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kọ́kọ́ fi lélẹ̀ báyìí. Ẹ̀yìn ò dà bẹ́ẹ̀. Sọ wá rí pé wọ́n ní ọwọ́ àgbẹ̀mí mi, ìwọ náà sì láyà ó sì ń bọ̀ nù ilé mi. Ọ fi kú ṣèfàjẹ́. Bẹ́ẹ̀ ni tọrọ ò ní délé lọ rèé ròyìn. Ikú o, kí ló ń dúró wo ìkan lára àwọn oúnjẹ rẹ lóde yìí mú lọ. Ń ranù.